Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A lẹ́yìn ọ̀tá fẹ́ bribe, ṣùgbọ́n a ní Ọlọ́run, a ní Ọlọ́run. You will never see me romancing anybody to support me. Àtijọ́ tí mo ti ń ṣe wàhálà, tí mo ti ń gbára mi lórí íńtánẹ́ẹ̀tì, I don't gang fight, I don't do groups. Mi ì dẹ̀ ní gbé ebi fáláre, mi ní gbàre fẹ́lẹ́bi. Àbí kò yẹ yín? Orí òótọ́ ni máa wà, máa sọ kinní kan tí kò dẹ̀ síkú lójú mi sìn. Tó bá yẹ pé lórí òótọ́ ni máa kú sí, fair enough, at least I'm fulfilled, than kí n wá kú tọ́kọ́ máa sọ pé pẹ́pẹ́ sí o, kò lóòótọ́. No, ẹjọ́, ṣé tí ìyá àbátà bá kú lẹ́nu, ẹ lè réyàn tó máa sọ̀rọ̀ gidi ń pa ẹ̀? Ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́ ni. Ẹ wo nǹkan tọ́mọ yìí sọ. Ó ní millions ni Wùnmí kó fún. Tí ọwọ́ Wùnmí bá mọ́, kí ló dé tí Wùnmí ṣe ń kówó fún wọn kó máa avert justice, kó máa wà against justice, kó máa attack àwọn tó ń ṣe justice for Mohbad? Gbogbo àwa tá à ń jà fún Mohbad, àrí Mohbad rí náà, àmọ́ Mohbad rí. Kó má yà yín lẹ́nu, 99.9 Wùnmí ní fake profile tí Wùnmí ní àtò 100. Ṣé wàá rí gbogbo àwọn tó máa attack ẹ̀yin tẹ̀ ń da justice lórí íńtánẹ́ẹ̀tì yẹn, àwọn group Wùnmí ni. Ìyábọ̀ bá Wùnmí dá group sílẹ̀. Ó bá Wùnmí dá group sílẹ̀ ni. Àwọn ló máa ń lọ sábẹ́ comment, lọ́ máa ṣépè, lọ́ máa, àwọn náà ló ń comment sí Instablog yẹn àti olórí burúkú àwọn kan tó rí wọn ò pé, tó yẹ pé ọmọ àlè wọn ti dàgbà nílé ọkọ wọn, wọ́n ń dókó mọ́kọ lára. But tẹ́ bá ti ráwọn tó ń attack yín, àwọn group tí Ìyábọ̀ dá sílẹ̀ fún Wùnmí ni. Àní polúkọ Ọlọ́run publicly kó wá disgrace wa. Ọlọ́run tó ti bá wa ṣe débí báyìí, á bá wa parí èyí tó kù, á ṣe láṣeyọrí, á ṣe láṣeyege. Ọlọ́pàá mọ ikú tó pa Mohbad, òun ló fi dífá fún wọn tí Mohbad kú for good 9 hours tán pé bàbá kí bàbá tó débẹ̀. Àáfàá lọ síbẹ̀, ṣe rántí lílọ táàfàá lọ síbẹ̀? Àáfàá lọ bá wọn já tírà kan fi múlẹ̀ ni. Nǹkan táàfàá lọ gbé síbẹ̀ yẹn, àáfàá gbé omi ọ̀tún lọ síbẹ̀ kan fi múlẹ̀ ẹ tó bá sọ̀rọ̀ síta. Lọ́yà tó lọ síbẹ̀, wọ́n lọ parí gbogbo document tó kù kan wá ṣe nípa Mohbad. Ẹ fi ọ̀rọ̀ tí mò ń sọ lẹ́ni, ẹ fi sí ọwọ́ òsì yín, gbogbo ẹ̀yin ń bọ́ tàbọ̀. Lọ́yà ọmọ Mohbad kú, ẹ kọ́kọ́ pé bàbá ẹ̀, ẹ pé lọ́yà, ẹ pé àfáà. Lọ́yà tó lọ síbẹ̀, àwọn nǹkan díẹ̀díẹ̀ tó kù lórúkọ Mohbad ni Wùnmí lọ change, ni lọ́yà change. Gbogbo wọn àti lọ́yà ló ń bọ̀ ní court. Ẹ ní ṣoríire, ẹ rò bí gbogbo wa la sùn takọ rí síbì kan náà ni. Wùnmí, ṣó gbàdúrà kó ṣiṣẹ́ sílẹ̀ kó má jèrè iṣẹ́ tó ṣe? Wùnmí, Mohbad is not a Muslim. Ṣèbẹ́ rí bàbá Mohbad, Christian ni bàbá Mohbad. But wọ́n pe àáfàá kó wá di omi ọ̀ǹtú, àbí kílẹ̀ ń pè é ẹ̀yin Muslim? Àáfàá ilé pè nìyẹn o, kò ń ṣàfàá gidi o. Lọ́ọ̀yà dẹ, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọmọ kú, ẹ̀ pé bàbá ẹ̀.
Bàbá wa dé tán, olórí burúkú Wùnmí ó ní kí bàbá lọ ro. Ọlọ́run yọ bàbá tí bàbá ò gbọmọ yẹn. Round about yẹn lọ ti set bàbá up. Ayéníkà, trust nobody. Trust nobody. Don't trust your wife. Don't trust your husband. Don't trust your sister. Don't trust your uncle. Nobody is to be trusted. Ní ilé ayé ta wá ń sìn. Everybody is a suspect. Everybody around you is a suspect. Trust nobody. They will use anybody to come to you. They will use anybody to attack you. Ẹ wo kọ́ tí Wùnmí pa. Ó ní Kòròdú ló ti ń jà. Dèní àrí fídíò jà. What is so secretive about Mohbad's death? Tá a rí fídíò ẹyọ kan níbi tó ti lé Mohbad to rest, níbi tó ti láì Mohbad sínú ilé táwọn èèyàn wá ń kí. Ayé kọ̀ǹpútà la wà náà, ayé fóònù la wà. Mo ti sọ fún yín, ìyẹn náà tún yìí máa jáde. Ẹnu ọ̀nà ní Dàróṣà ti gba fóònù lọ́wọ́ wọn. Àṣẹ tí Wùnmí pa fún wọn nìyẹn. Anybody tó bá máa wọlé, ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀, kàn má record anything. Ẹnu ọ̀nà ní Dàróṣà tí Chief Embalmer, Chief Embalmer, managing director of Embalmer, ẹnu ọ̀nà ló ti ń gba fóònù lọ́wọ́ ẹni tó bá máa wọlé tó fẹ́ wá wo òkú yẹn. Nǹkan tẹ́ ẹ̀ ṣe rí fídíò Mohbad, ẹ wo gbogbo àwọn celebrity tó ti kú, a máa ń rí fídíò bí abitán tẹ́ wọn sí kán tó kú, àwọn èrò tó wà nílé. Ẹ rí pé àrí fídíò àwọn èrò ni. Ẹnu ọ̀nà ló ti ń gba fóònù because wọ́n fẹ́ yẹ káṣírí tú. Àṣírí tó dẹ̀ ń bò kò sígbà tí ò ní tú, tó dẹ̀ ti ń tú. Now mo fẹ́ correct nǹkan kan lénìí. Ṣé mo gbà tán ní Mohbad kú mi ní fídíò yẹn bí? Ṣé rántí pé lady kan wọ pink, ó dúró sẹ́yìn ìyá Mohbad, táwọn èèyàn ń gbé pé Wùnmí ni? That is not Wùnmí. Ìyàwó Dàróṣà nìyẹn. Ìyàwó Dàróṣà ló wọ pink yẹn. That is not Wùnmí. That is not Wùnmí. Àbí kò yé yín? And ṣé rí ẹni tá pè ní àbúrò Wùnmí yẹn, ẹ̀gbọ́n Wùnmí, ṣe rántí tó wọṣọ brown? Ṣe rántí tó pè lá ẹ̀gbọ́n Wùnmí tó sọ pé ó ń ṣiṣẹ́ ní bank? Ẹ̀gbọ́n Wùnmí kọ́ nìyẹn. Ẹ̀gbọ́n Wùnmí ìyẹn ti ya wèrè sí gbòòrò. Ẹni yẹn best friend Mohbad ni, inú ilé Mohbad ló ń gbé. Yes, this is coming from the place of truth now. You know, tí n bá rí pé Damola, thank you. Damola is not ẹ̀gbọ́n Wùnmí, ọ̀rẹ́ Mohbad ni boy yẹn. So please let us retract the information. Kẹ́ máa attack bọ̀bọ̀ yẹn mọ́. I have confirmed it. Baby tó wọ pink yẹn is not Wunmi. That is Darosha's girlfriend. Yes. Màá wá gbé fídíò kan wá fún yín tó bá yá. Ṣẹ̀rí tó lọ interview wọn yẹn, ìyá Mohbad ti ń sọ̀rọ̀, ó ti ń jábọ́ lọ. Ẹni yẹn sáré lọ pé àwọn àdúrà àti Darosha wá kọ́ wá kọ́ọ̀bù ìyá Mohbad. Màá wá play fídíò yẹn fún yín. Ẹ lọ wo first video tí ìyá Mohbad ṣe. Ìyá Mohbad, she doesn't have the confidence to talk on her own. Somebody was in front of her telling her what to say. Ẹ wá sọ fún mi pé kú tí Mohbad kú kò ń ṣe kú inú ilé. Wùnmí ló pa Mohbad. Let heaven fall. Màá máa sọ lójoojúmọ́. Wùnmí ló pa Mohbad. Èmi ò yọ̀rọ̀ sọ. Wùnmí ló pa Mohbad. For reason best known to her. Mo máa ń sọ kíní kan. It might be intentional, it might not be intentional. Wọ́n bẹ̀rẹ̀ ìjà lóòótọ́. Ẹ má gbàgbé pé ó ti gbọ́ pé Mohbad ń lọ sí Canada. Ìlú òyìnbó tó ń wá. Ṣé rí nǹkan tí Wùnmí máa ń ṣe? Gbogbo àwọn tí Mohbad gbà fúnra rẹ̀ tó ń bá ṣiṣẹ́, Wùnmí ó sack wọn. Ó wá gba àwọn tiẹ̀. Ṣé rí PA Mohbad yẹn? Ibi tẹ́tí mọ̀ mọ́ pé wọ́n di Mohbad pátápátá, wọ́n di lójú, wọ́n tún di létí. Ṣé ń gbọ́ mi?
Ṣé rí PA Mohbad yẹn? Naira Marley ló ń bá ṣiṣẹ́, ó yìí ń lọ sọ́dọ̀ Naira Marley o. PA Mohbad yẹn ló wá lọ gbà kó máa bá Mohbad ṣiṣẹ́, òun ni Ṣèyí yẹn. Ṣé ń gbọ́ mi? Now, ṣe rí Ṣèyí yẹn, ó bá Mohbad wá sí UK. Ṣé ń gbọ́? Mohbad so gbogbo nǹkan tí Mohbad ń ṣe, ṣé rántí pé mo ní Mohbad ní ọmọ kan ní London? Ṣé rántí? Gbogbo nǹkan tí Mohbad ṣe, gbogbo promises Mohbad ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa kúrò nínú aginjù, nínú kéèjì tí Wùnmí fi sí ni Wùnmí dẹ̀mí ẹ̀ légbodò. Mohbad ti rí true love. Ọmọ tí Mohbad ń fẹ́ yẹn, ó fìfẹ́ wọ́n. Ọmọ yẹn ò tẹ́ ń ṣe Nàìjà, ọmọ Ghana ni. Mo tún já yín sí yẹn. Ọmọ Ghana lọmọ yẹn. Ọmọ yẹn fìfẹ́ wọn Mohbad. Inú Mohbad dùn tí Mohbad bá ń ṣe video call pẹ̀lú àwọn tó máa ń bá ṣe. Mohbad máa máa rẹ́rìn-ín, á ní kọ́ bóun dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òun ṣẹ̀ṣẹ̀ rí ilé ayé òun gbé ni. Òun ṣẹ̀ṣẹ̀ rí ìfẹ́ ni. Ṣùgbọ́n Ṣèyí ó ti pé Mohbad, ó ti pé Wùnmí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá nílùú òyìnbó, ó ní what happens in Chicago stays in Chicago. What happens in Atlanta stays in Atlanta. What happens in Manchester stays in Manchester. But what happened in Birmingham in UK, it did not stay in Birmingham. Seyi said everything, told Wunmi everything. Ṣé rí ọ̀rọ̀ Wùnmí, ó dàbí ọ̀rọ̀ lady tó pa ọkọ ẹ̀ ní 2 weeks ago ní Ọ̀ṣun. Ṣàbẹ̀ pé gbà tí lady yẹn fẹ́ pa ọkọ ẹ̀, wọ́n ní ó fún ní ìbásùn tó dáa, ó fún lóríṣiríṣi, ó wá pa. Gbogbo ọjọ́ tí Wùnmí, tí Mohbad ti ń travel tó ti lọ ń kọrin, Wùnmí ò ṣe get together party fún rí, kò ṣe welcome party fún rí. Ṣùgbọ́n gbà tí Mohbad ń bọ̀ lélẹ̀, Wùnmí ṣe welcome party fún, because ó ti mọ̀ pé party tó máa ṣe gbẹ̀yìn nìyẹn tó máa fi kú. Kò wá ń ṣe Ṣèyí nìkan o, gbogbo àwọn tó surround Mohbad pátá, Darosha ó pẹ̀lẹ́ tó pa Mohbad. Darosha náà máa ń sọ̀rọ̀ fún Wùnmí. As a matter of fact, fóònù tí Mohbad ń bi Wùnmí ń jọ sí, Darosha mú fóònù fún Wùnmí. Ẹni tí Wùnmí bá rí pé òun ò lè control, kò ní jẹ́ kó bá Darosha ṣiṣẹ́, kò ní jẹ́ kó bá Mohbad ṣiṣẹ́. Bella knows the truth. Yes. Now ẹ jẹ́ sọ problem Bella fún yín. Bella, lọ́yà Bella àti lọ́yà Mohbad kan ló mọ lọ́yà. Lọ́yà olórí burúkú tó wá yí ìwé padà yẹn. Bella, lọ́yà Bella ni, lọ́yà Bella ni. Bella ló introduce lọ́yà yẹn sí Mohbad. So Bella àti Wùnmí wọ́n jọ fẹ́ ṣe àpapín ni. Nǹkan tí Bella ò ṣe lè sọ̀rọ̀ nìyẹn tó fi ń support Wùnmí. Bella Mohbad ní Bella Wùnmí. Sorry, ní Bella, lọ́yà Bella ní lọ́yà Mohbad. So Bella knows what happened. Ẹ gbàgbé ẹ̀. Gbogbo èyí tó lórí burúkú Bella ẹlẹ́nu asín olóṣì ọmọ òfò. Ó dà, kí ló máa ń pe kíní yẹn? Kí lè máa ń pe kíní yẹn? Mo dẹ̀ mọ orúkọ kíní yẹn o. Ẹmọ tí ilé bá wà, ó dàbí chimney. Ṣé chimney lẹ́ ń pè? Ẹ ti mọ kíní kékeré tó máa ń wà lórí òkè ilé òyìnbó tí èéfín máa ń yọ ń bẹ̀, bí Bella ṣe rí nìyẹn. Ẹ jẹ́ wò, ṣé chimney ló ń pè? Chimney, chimney ló ń pè. Bí Bella ṣe rí nìyẹn. Chimney, thank you. Bella dàbí chimney. Òwìwí náà ní gbogbo ẹ̀lẹ́mọ̀ máa hàjì morúkọ ẹ̀. Òwìwí ni. Ẹ lọ Google ẹ̀, kẹ lọ wo nǹkan tó ń jẹ́ chimney. Òkè báyìí ni. Mo sọ fún yín pé not private school mo lọ, so mo mọ̀wé gan. Mo mọ̀wé gan. Èmi ò kàn ní wá sọ fún yín pé lọ́ọ̀yà ni mí tí mo dé law school. Mo mọ̀wé gan. So àwọn many things tí bá ń sọ, ẹ máa rò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé chimney ni? Àsòrò Wọ́n ní Yorùbá máa ń pè lásòrò, ó máa ń wà kékeré lórí òkè ilé àwọn òyìnbó báyìí, èéfín àwa máa yọ làó làó. Bí Bella ṣe rí nìyẹn. Ẹ rí i pé kò sí nǹkan tí Bella ṣe tí Wùnmí ò sí mbẹ̀, kò sí nǹkan tí Wùnmí ń ṣe wọn bí Bella dákó má lọ. Ìmùlẹ̀ ọ̀rọ̀ kan wà láàrin Bella, Wùnmí àti lọ́ọ̀yà Mohbad. Ẹ bá mi fi sọ́wọ́ sí gbogbo ẹ̀ lóyìn máa jáde síta. Because tí ò bá ń ṣorí burúkú náà, kí ló mú Mohbad tó gba lọ́ọ̀yà lọ́wọ́ Bella? Kí ló dé tí ò lè lọ wá lọ́ọ̀yà yìí síta? Mo ti sọ fún yín pé gbogbo nǹkan tó ṣe Mohbad pátá was pre-planned. Everything was pre-planned. Bí Ṣèyí ṣe sọ fún Wùnmí pé Mohbad ti ní girlfriend tó love ní Birmingham, Wùnmí fẹ́ kú. Nǹkan tí ò ṣe fún Mohbad rí, ó wá ń ṣe. Ẹ lọ bí anybody, Wùnmí ò ṣe welcome party fún Mohbad rí, ó organize welcome party fún Mohbad. Ìtòrò tí mo pé òun máa pa. Ẹ má gbàgbé pé ìgbà tó ń bọ̀ láti Ìkòròdú, Spending Elégùṣì, nǹkan kò gbọdọ̀ ṣe Spending o, nǹkan kò gbọdọ̀ ṣe Prime Boy o. Bàbá Spending, Prime Boy, àwọn mẹ́ta yẹn, tí nǹkan bá ṣe wọ́n, Elégùṣì, wò mí dáadáa, wò mí dáadáa, wàá mọ̀ ẹ́ pé kékeré lábẹ́rẹ́ ń kéré, kò ṣe mímì fàdíyẹ. Ṣé kí n máa sọ lọ? Ah, ẹ ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Ti gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Yes, ìgbà tí Ṣèyí sọ ọ̀rọ̀ fún Wùnmí nípa nǹkan tójú ẹ̀ rí ń bí báyìí, because honestly, mo lè parọ́ fún yín, Mohbad was really in love. Mohbad nífẹ̀ẹ́ ọmọ yẹn, ọmọ máa so mọ́ra wọn, ọmọ máa ṣe oríṣiríṣi. Ó dùn mí pé Mohbad ò fún lóyún. Ìyàwó mi ń ṣe nǹkan oṣù, ó dùn mí, ó dùn mí, ṣùgbọ́n ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Gbogbo nǹkan tó ń jọ ń ṣe pátá, gbogbo ẹni Ṣèyí ń sọ padà fún Wùnmí. Gbogbo ẹni Ṣèyí ń sọ padà fún Wùnmí. Nǹkan tó mú Wùnmí tí Wùnmí organize the party yẹn nìyẹn. Now, ṣe rántí pé Spending, mo ti rántí nǹkan tí mo fẹ́ sọ. Spending said that I quote, ó nígbà táwọn ń bọ̀, ó ní wọ́n yìí ń jàjà yẹn lọ. Ṣe rántí? Ó nígbà táwọn dé roundabout, ó ní Wùnmí fẹ́ bọ́lẹ̀, ó ní ó wá ń pe èèyàn kan. Ẹ bá wa pé Wùnmí pé ta ló ń pè, ṣó ń report Mohbad fún bàbá Liam ni? Inú fóònù yẹn láti máa rí gbogbo ẹ̀sẹ̀ ẹ tí Wùnmí pè last kan tó délé kó tó pa Mohbad. Ẹ jẹ́ ká mọ̀. Ṣé rántí? Wọ́n ló fẹ́ bọ́lẹ̀, ó wá lóun ò bọ́lẹ̀ mọ́, ó wá ń pèèyàn kan. Àwọn ò mọ nǹkan tó ń sọ, àwọn ò mọ ẹni tó ń pè. Ṣé bàbá Liam ló ń pè ní tó ń sọ fún pé èní ni bọ̀bọ́ yìí máa kú, ẹ jẹ́ ká ṣe kíákíá, ìtorí gbogbo nǹkan tí mo tiẹ̀ ti rí yìí, ó ti ṣòpó fẹ́ fi mí sílẹ̀. Ó wá fi ṣe kàkà kékú má jẹ sèse, á fi ṣàwàdànù. Òun ló mú Mohbad tó kú, tó yẹ pé wọ́n pe bàbá ẹ̀ 9 hours later. Bàbá yẹn tún wá débẹ̀. Odindi lọ́ọ̀yà tó sọ pé òun kàwé, ó jókòó síbẹ̀, kò advice wọn kó gbé òkú ọmọ yìí lọ sí mọ́ṣúárì, kò advice wọn káwọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ẹ wá dúró de bàbá tẹ́ sọ pé kò kàwé. Bàbá yẹn wá dé, bàbá yẹn tún wá sọ pé ibo ni closest police station? Kàkà kan gbé Mohbad lọ.
Mohbad lọ sí police station tó wà níbi roundabout ilé ẹ̀. Wọ́n wá gbé lọ sí police station tó wà ní Kàtẹ́ lẹ́ẹ̀kúlé Elégùṣì. Make it make sense, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, make it make sense. Why téèyàn ṣe máa lọ gba police report tó máa lò 3 hours? Wọn question bàbá o. Wọ́n dá bàbá jókòó fún 3 good hours. After 3 hours, òbélúbélù ọ̀gá àwọn ọlọ́pàá bẹ̀, ikùn ẹ̀tọ́ yìí, ikùn àti ikùn bàbá ìjà scobo mi tó tóbi jù, ó wá padà bọ́ta. Ó ní kí ni bàbá ń wá? Bàbá láwọn wá ní pé fún kíní ọmọ. Ó ní police report, ó ní hospital report ńkọ́? Bàbá láwọn ò ní nǹkan kan. Ṣẹ́rí ìyẹn lásán, ó jẹ́ kọ́kọ́kọ́ arrest gbogbo àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀. Wọ́n lé bàbá yẹn bí ìgbẹ́ ni, wọ́n ní kó máa lọ. Bó ṣe lé bàbá, ẹ ti gbàgbé pé bàbá ò sí ń bẹ̀. Ìgbà tí bọ̀bọ́ yìí kú, wọ́n ló wà brought in dead. Pèrèsè police, Pèrèsè hospital advice wọn pé ẹ gbé lọ sí government hospital, wọ́n máa gbà á sínú mọ́ṣúárì wọn. Wùnmí gbé padà lọ sílé just because wọn ò tí ì parí idán ọmọ tó ń jẹ́ idán. Wọ́n gbé dé mọ́ṣúárì, mọ́ṣúárì ò gbà á. Ilẹ̀ ẹlẹ̀ níwájú ìta mọ́ṣúárì, ibẹ̀ ni Mohbad sùn mọ́jú. Tí n bá ro gbogbo ìyà tí Mohbad jẹ lásán, tí Ọlọ́run bá bojú wòkè, tó bá wo ìyà tí Mohbad jẹ, Wùnmí, you will never go scot free. You are coming down. Ìta nílẹ̀ lẹ̀ lọmọ yẹn sùn sí mọ́jú. Bàbá yẹn wá lóhùn ò lè máa gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ bá fẹ́ fi gbá kan bọ̀kọ nínú. Bàbá yẹn sọ, èèwọ̀ ni fún òbí láti rí òkú ọmọ ẹ̀. Bàbá yóò dẹ̀ lè gbé ọmọ sínú ilé kó máa wò lójú. Ó ní ẹ jẹ́ ká lọ sin, which is nǹkan tó ń try láti ṣe. Tó ò bá fún wọn ní police report, tó ń gbé sí mọ́ṣúárì, ẹ lè gbọ́mọ sílẹ̀ kẹ́ máa wò náà, wọ́n á lọ sin, which is nǹkan táwọn Wùnmí fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀. Àtẹlẹ́gùṣì, wọ́n wá gbé ọmọ yẹn, wọ́n lọ sin. Bó ṣe sin ọmọ yẹn tán, kò pé 30 minutes, Sam Larry bọ́ta: "Ẹ̀gbọ́n mi, wọ́n ti gbé sí, all stations settled, case closed." Statement yẹn ni bàbá fi sue Naira Bella Sam Larry. Statement yẹn àti pé ó na ọmọ òun nígbà tó lọ kọrin. All stations settled, wọ́n ti gbé sí. Statement yẹn ni bàbá fi petition Sam Larry. Ọlọ́pàá mú petition yẹn, wọ́n fi sábẹ́ carpet, wọn ò dá bàbá lóhùn. Naira Marley ò bọ́ síta dèní, sorry, Sam Larry ò bọ́ síta dèní kó wá sọ fún wa pé statement tí mo sọ yẹn o, láti ẹ mo ti sọ o, àbúrò mi kan ni mò ń bá sọ̀rọ̀ o. Sam Larry ò bọ́ta dèní kó wá deny statement yẹn. Ẹ wá sọ fún mi pé Elégùṣì ò mọ̀ ń pa ẹ̀. Elégùṣì, abẹ́gbàgbé ni. All stations settled, case closed, wọ́n ti gbèsìn. Wùnmí tó ń bá wọn bọ̀, bó ṣe gbé Mohbad lọ sí hospital, bó ṣe gbé lọ sí police station, bó ṣe gbé lọ sí mortuary, bàbá sọ pé Wùnmí wà ń bẹ̀, táwọn sọ pé àwọn máa lọ palẹ̀ mọ́ ibi tó máa sin ọmọ yẹn sí. Wùnmí wá bọ́ tájọ́ kejì, ó lóun ò mọ̀ pé wọ́n fẹ́ sin Mohbad, ó lórí íńtánẹ́ẹ̀tì lòun ti rí. Wùnmí ò ní kú re. Bí bàbá ṣe gbé Mohbad sí, bẹ́ẹ̀ ni Jùmọ̀kẹ́ ṣe máa gbé ẹ̀ sí. Wùnmí, Ìgbà tí Wùmí máa débẹ̀, ó ní bóun ṣe rí lórí íńtánẹ́ẹ̀tì lòun ṣe ń bọ̀. Ẹ bá mi bí Wùmí, ṣé private jet Elégùṣì ló fi fòdé Kòròdú ni? Kò pé 1 hour ló débẹ̀ yẹn. Ó ya Ìjẹ̀bú Òde Ògbólú, ó gbaṣọ dúdú lọ́wọ́ ìyá àgbà. Ṣé wọ́n ti gbàgbà tó sọ̀rọ̀ aṣọ dúdú yẹn kí mo sọ fún yín? Ṣé wọ́n ti pè mí mo kọ́kọ́ sọ aṣọ àṣírí ni? Ká ní wọn ò wú Mohbad síta ni, a ní ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Bó ṣe ju aṣọ yẹn sínú kòtò yẹn, àwọn tó wà ń bẹ̀ ló sọ, kò ṣe pé mi mo sọ. Ó ní, "Mohbad, I'm sorry." Ó pé "I'm sorry" lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n Ọlọ́run tí mò ń sìn, Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ká ní wọn ò wú òkú yẹn, àṣírí Wùnmí máa bò. Ṣùgbọ́n èdè tó dìyàbọ̀, ìgbà tí Ìyábọ̀ ní kó wú òkú, wọn ò tí ì sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ̀rí pé ó take Ìyábọ̀ náà time láti dá sí i. Bó ṣe fún ní 30 70 báyìí, wèrè jáde tán ni. Olórí burúkú wá lóhun dé fìlà, fìlà tó jẹ́ pé òun lọ́ máa fi lọ lọ́rùn tó máa kú dànù. Gbogbo àṣírí ìkọ̀kọ̀ bẹ̀rẹ̀ sí ní túbọ̀tà. Ojú bàbá Mohbad gan ká. Àbẹ́ gbọ́ mi. Inú mi dùn gbà tí gbogbo àwọn èèyàn advice bàbá pé kí bàbá tọwọ́ lébọ̀. Bàbá yẹn refuse, ó lóun ò tọwọ́ lébọ̀ sẹ́, ó lóun ò mọlé kankan, Ọlọ́run lòun mọ̀. Adúró tọlọ́run ò ń pòfo. Ó lè pẹ́, ṣùgbọ́n tọ́lọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́, àwa gan bá wọn káànú. Wọ́n ṣe débi pé káwọn èèyàn máa dáwó, Ọlọ́run tún jù wọ́n lọ. Ọlọ́run gbá àwọn moderator bọ́ta lórí TikTok, wọ́n tún ṣe challenge, wọ́n tún dáwó. Gbogbo nǹkan tá à ń ṣe lọ́wọ́ against, ṣùgbọ́n Ọlọ́run ń jù wọ́n lọ. Ẹ wá sọ pé Ọlọ́run ò sí lẹ́yìn àwọn Justice for Mohbad, ẹ tutọ́ ìdànù. Ọlọ́run ti fi oríṣiríṣi wọ̀nyí pé òun wà lẹ́yìn àwọn Justice for Mohbad. Gbogbo ọ̀nà ló ti ń ṣe, gbogbo ọ̀nà ló ti ń ṣe. Ìjọba tó fún wa láyè ká lọ ṣe autopsy, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni. Wọ́n níbo la ti fẹ́ rówó yẹn? Ṣáwa tá dá owó, táwa tá dá owó sáànù tì, àwa la máa rí owó. The money was much, very much. Owó ta san fún ẹni tó ń ṣe autopsy lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n lọ́hún bá mi kó sínú àwọn moderator, àbí kílẹ̀ ń pè wọ́n lórí TikTok, wọ́n ṣe challenge, àrówó yẹn san. Àwọn ìjọba ti rò pé àníri san náà ṣe ní ká lọ ṣe. Ẹ rí pé jọ́ọ̀jì kọ́kọ́ fún wa lọ ultimatum wípé within so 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 4 weeks ká mú result wá. Àwọn Wahab wá challenge jọ́ọ̀jì pé mú result wá láti bo ìgbà tí ìjọba ṣe tiwọn, ṣé kò tó 3 months kan tó mú result wá? Wọ́n ṣe wá soft pedal fún wa. Àwọn host, ẹ ṣe. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe fún wa, ẹ wo gbogbo nǹkan tó ń ṣe. Báwo ni DNA ṣe difficult? Bàbá Mohbad ti put DNA application wọlé láti joy. Ẹ wá ní kó lọ sọ láàrin ara wọn, kó lọ ṣe family meeting, kó lọ ṣe nǹkan kan. Wùnmí wá ń fún bàbá ń condition pé tóun bá máa ṣe, wọn ò ní sọ síta. Tóun bá máa ṣe, ìgbà tó bá wọn òun ṣe ni. Gbogbo wa la mọ̀ pé tó bá ṣe, téèyàn bá kú, part of investigation is DNA. Wùnmí nìkan ni mo rí láyé mi nínú gbogbo ayé yìí ló ní Mohbad ló disvirgin òun, ó dẹ̀ ń sá fún DNA. Wùnmí, make it make sense. Oní Mohbad ló disvirgin ẹ, ó dẹ̀ ń sá fún DNA. Make it make sense. Olórí burúkú ọmọ, Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, ẹ̀ ní ṣìgbé, ẹ̀ ní ṣìfẹ́ lórúkọ Jésù. Mohbad ló disvirgin yẹn. First inquest tó kọ́kọ́ máa ṣe tán question ẹ̀, Naira Marley ló rojọ́ mọ́ lẹ́sẹ̀. That was their plan, Iyabo's plan and Gistlover's plan and Wunmi. Ó rojọ́ mọ́ Naira Marley lẹ́sẹ̀ títí títí. Lọ́yà wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, jọ, ṣé o mọ Sam Larry rí ni? Ṣebí Sam Larry lárí tó ń nọmọ yìí? Ẹ mọ nǹkan tó sọ. Ó wá ń wọlé, kò lè sọ̀rọ̀. Máa yẹn tún wá bí pé àtìgbà tí Mohbad ti ń bẹ́ẹ̀ sùn, ṣọ́kùnrin mi gorí ẹ̀? Ṣókúkú mọ̀ pé ìyá Mohbad àti bàbá Mohbad wà mẹ́wàá á járọ̀ òun, kò lè sọ̀rọ̀, ìṣe ló ń wọlẹ̀, because ìyá Mohbad sọ ní Punch, ó lóun pàdé ojoojúmọ́ tó bá ti lọ síbẹ̀, òun máa ń rí ọkùnrin kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Wùnmí. Gbogbo nǹkan tí Mohbad, tí Wùnmí ò ṣe láìkì ìyá Mohbad yẹn, ó lè pa ìyá Mohbad. Ìyá Mohbad sọ̀nà, ó ní gbogbo ìgbà tóun bá ti lọ síbẹ̀, ó sọ pẹ̀lú Punch, ṣe rántí? Ó lóun máa, ó ní mi láìkí ọmọkùnrin yẹn, ìtorí pé gbogbo ìgbà tí bá ti lọ síbẹ̀, mo máa ń rí Wùnmí pẹ̀lú ọmọkùnrin yẹn lórí bẹ́ẹ̀dì Mohbad. Ó lóun wá bí Wùnmí pé ta lẹ́ni yẹn, ó sọ pé mánéjà Mohbad ni. Obìnrin mà ní mánéjà Mohbad, bóyá Mohbad ò mọ nǹkan kan. Tí ò bá ń ṣe pé Bella Shmurda Shimni àti lọ́ọ̀yà ti Wùnmí, kí ló dé tó yẹ pé kò pé oṣù kan tí Mohbad kú, Bella Shmurda ti move Wùnmí kúrò, ó gbé lọ sínú ilé 6 million? Mo sọ yẹn náà ń gbà yẹn, sọ pé mò ń parọ́. Ṣe bá ṣìírí wá tú, ṣebí Kàrímọ́ confam. Kò pé one month tí Mohbad kú, Bella Shmurda ó gbé Wùnmí, ó gbé lọ sínú ilé 6 million. Ẹ wá sọ pé kò sí àṣírí láàrin Bella Shmurda lọ́ọ̀yà àti Wùnmí. Ẹ má gbàgbé pé lọ́ọ̀yà Mohbad ni lọ́ọ̀yà Bella Shmurda. Abájọ tí gbogbo wọn dákẹ́, abájọ tí gbogbo wọn dákẹ́. Tẹ́ bá dákẹ́, Ọlọ́run ò dákẹ́. Àfi tọ́lọ́run ò bá sí lókè. Gbogbo ẹ̀yin tẹ́ fetí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wọn bò ó, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tọ́ tẹ́ sọ, ìdà ọ̀run á bà yín, àwọn ogun ọ̀run á fì yín làkàlàkà. Gbogbo àwa tá à ń wá justice fún Mohbad, àmọ́ rí, we don't know him. Gbogbo àwọn tó ń wá justice fún Mohbad tó wà lórí platform yìí, gbogbo wọn ò pàdé Mohbad rí, àrí Mohbad rí láyé wa. Gbogbo ẹ̀yin tẹ́ wá súnmọ́ pátá, ẹ wá sá sẹ́yìn. Mi blame yín o, because ẹ fẹ́ yẹ kán pa yín. But Bella Shmurda ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Zalanta aláṣọ up NEPA ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ọ̀run àbí àdàbí àbí wọn o, àdàbí àbèrè. Èmi ò mọ tó sọ pé mo ṣe tọ̀fin rọ́jọ́ mi ká. Ẹrù bórí bàbá yìí ò pé ńgbà tó ń kọrin yẹn. Àdàbí àbí gbogbo yín, ìjì ayé á fì yín lákàlàkà. Ẹ wá omi lójú ẹ ní rí. Mo fẹ́ mọ ẹni tí Wùnmí mọ̀. Kò sí bó ṣe lè mọ̀yàn tó, ò mọ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ló dá gbogbo àwọn tó mọ̀ Wùnmí. Àwa ò léèyàn, bàbá ò léèyàn, ṣùgbọ́n a ní Ọlọ́run. Ọlọ́run tá a dẹ̀ gbójúlé yẹn, agbójúlólúwa òun pòfo, agbójúlólúwa ò kí ń pàdánù. Àní pòfo, àní pàdánù, a máa délẹ̀ lérí. Àfijọ́ tọ́lọ́run bá ti ń gbẹ̀bí fáláre, tó ti ń gbàre fẹ́lẹ́bi, ṣùgbọ́n tọ́lọ́run ò bá tí ì máa ṣe bẹ́ẹ̀, a máa délẹ̀ lérí ilẹ̀ lérí yẹn dẹ̀ ní justice tá a máa gbà. Tábàdẹ̀ máa wá gbà mí ní fẹ́nikẹ́ nínú gbogbo ẹ̀yin justice for Mohbad, mi ní fi yín ṣàwátì. Àní dákẹ́ ìṣẹ́jú 6 fún yín. Àní sọ pé àjọ bẹ̀rẹ̀ ní àjọ parí ẹ̀, kò ní jẹ́ ti yín lórúkọ Jésù. Ẹ̀mí gígùn àtàláfíà tẹ́ fi.